Mo kí gbogbo ládéládé tó wà lórí ìjókòó. Mo fi láti orí àrólé Oòduà, mo kí gbogbo ẹ̀yin ládéládé tó wà lórí ìjókòó. Mo kí igbákejì gómìnà Ọ̀ṣun State tí wọn kò rí adé wọlé, wọ́n wá bá wa jókòó papọ̀ ní ọjọ́ tòní yìí. Mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí mo ti rí lórí ìjókòó, wọ́n fẹ́ bá wa kọ àtàkọ nǹkan tí a bá àgírí ní àpérò yìí. Kábíyèsí wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ní a máa ṣe pàdé yìí ní wákàtí kan, wọ́n á rẹ́rìn-ín. Kábíyèsí ò mọ̀ pé ilẹ̀ Yorùbá làwọn pè jókòó yìí. Gbogbo ọba ò lè pé lẹ́ẹ̀kan náà. Wọ́n ní bàbá ti rí ọba tó bá ti wọ 200 lórí ìjókòó, ọba ilẹ̀ Yorùbá ti pé. Ó dẹ̀ ń fojú ka àwọn ọba tó jókòó látòrí high table àtàwọn ọba tó jókòó pẹ̀lú wa ní another high table. There are more than 200 obas in the city. Kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà for his courage láti pe ìpàdé yìí. Iṣẹ́ ilé ń ṣe. Kábíyèsí ọba olóhùn ti sọ, gómìnà alọ́dún 4, ìní alọ́dún 8, àpò mẹ́ẹ̀ ọba wà lórí ìtẹ́. Rò pé pàtàkì kábíyèsí dìbò lórí wọ́n sálẹ̀ lórí ọ̀rọ̀ tèmi o. Àfihàn láti bẹ̀rẹ̀ kọjá wá dálẹ̀ nínú yóò kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Àbí mo láti protest gẹ́gẹ́ bí ọmọ yìí. Èmi mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Èmi Ọlọ́run ló ẹ̀kún ọ̀gbẹ́ wàá sọ̀rọ̀. Oòduà festival ni mo wá. Àwọn akọ́pẹ́ kọ́síbìsì sí kábíyèsí àgbọ́dọ̀ kọ́kọ́ ju bàbá tó lọ bẹ̀rẹ̀ festival. Ọ̀rọ̀ àwọn kábíyèsí wa méjì àti kẹta ní Kwara State wọ́n pa ó ta mí lára sí Òṣogbo, mo ti ń bá ìbínú yẹn bọ̀. Ló ti fásitì kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ẹ lọ pé ìpàdé lọ́ba lọ́ba kíákíá báyìí wọ́n sílé o. Ọba nífẹ̀ẹ́ ló rẹ́písẹ́ǹtì wọn. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo ní èèmọ̀ lówó èèmọ̀ wọ̀ lú o, àgbọ́dọ̀ mójútó. Bí ìwà lọ síbẹ̀, torí Yorùbá máa ń pa nǹkan mọ́lẹ̀. Mo ti wá kọ lẹ́tà. Mo kọ sí gbogbo gómìnà mẹ́fà. Mo kọ́ bí gbogbo council of obas. Mo wá kọ́ bí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà nìkan. Pé nǹkan tí mo mí ní pé kò sí kú bàbá yèyé lórí ìtẹ́ báyìí, èyí ló kàn. Dágbé kú bàbá yèyé wà lórí ìtẹ́, èmi èdè kan ló máa kọ́ sí personally. Iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Mo rò pé gbogbo yẹn ló lead to conference tàbí lọ́jọ́ tìní. Mo tún wá fẹ́ sọ another thing. Ẹbí sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ẹbí sọ̀rọ̀ ẹbí silent lórí ọ̀rọ̀ ti ààrẹ. In 2018, tí kábíyèsí àti kábíyèsí Ọ̀ọ̀ni lórí tó gbà wọ́n wá báyìí, àbí kábíyèsí àbí ní wá báyìí, kábíyèsí kí tó gba oyè ààrẹ wọ́n wá báyìí. Nígbà tí kábíyèsí Aláàfin fún mi lẹ́tà, mo sáré wá sí ọ̀dọ̀ kábíyèsí Orísun wa. Wọ́n ní wọ́n fẹ́ fi mí joyè ààrẹ o, kábíyèsí náà ọkọ̀ sí ẹ̀hẹ́ ọkọ̀ mi balẹ̀. Torí mi fẹ́ kó mẹ́hẹ. Nígbà tí mo gboyè yẹn tán, mo wá pe àwọn ọ̀jọ̀gbọ́n ní ilẹ̀ Yorùbá. Àsìkò ààrẹ tèmi gbọ́dọ̀ yàtọ̀. Kí la fẹ́ ṣe? Ibẹ̀ yẹn ni àbá ti wá wípé kí àwọn gómìnà wa pe South West Security Summit. Mo wá kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà, mo ti copy àwọn ọba wa ní Council of Obas. Nígbà tí mo copy wọn 2 months, àfi ọba Olú Ìlaró nìkan ló pè mí. Mo ti wá write reminder. Ìgbẹ́ mo ti kọ lẹ́tà sí yín. Wọ́n lè fi ọjẹ́ oyè àwòdì kó má lè bá dìyẹ ló ti di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Mo ti kọ lẹ́tà sí ẹgbẹ́ summit yìí, wọn ti dáhùn. Mo bá pa media lọ, mo bẹ̀ sí pariwo tètè fún 8 months. Nígbà tó di one year and 2 months, àwọn gómìnà wa wọ́n pe ìpàdé yìí ní Ìbàdàn. Àbábọ̀ ìpàdé yẹn, wọ́n wá ní kí n nominate ẹnìkan kó represent mi ní committee. Lẹ́yìn ìpàdé yẹn, wọ́n á nominate kò sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àbábọ̀ ẹ̀ òun ló bí Àmọ̀tẹ́kùn o. Ibẹ̀ náà ti decide pé orúkọ àwọn security outfit tó máa wà nílẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn ló máa jẹ́. Àwọn Àmọ̀tẹ́kùn yìí, ẹbí sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, inú mi dùn pé the state mi lẹ́tẹ̀ ń dé, Ondo State. Regional outfit ni ó yẹ kí Àmọ̀tẹ́kùn jẹ́. Ṣùgbọ́n nígbà tí òṣèlú wọ̀ ọ́, wọ́n dá padà sí state outfit. Tó wáyé pé Àmọ̀tẹ́kùn lọ jẹ́ regional outfit, tí Èkó náà ṣe Àmọ̀tẹ́kùn tó ní Èkó lówó àti support state mara tí gbogbo wọn ní joint operation. The joint operation kìíní ló yẹ kó wà ní central ní Ọ̀ṣun yìí, níbi ẹ̀gbẹ́ ọdẹ ohun òun lè kí ẹ̀kọ́ta wà. Ṣùgbọ́n nígbà tí òṣèlú wọ̀, wọ́n dàrú, wọ́n sọ di state outfit. Lagos State withdraw, Ogun State recruit kò tó 300 people. Ọ̀ṣun kan state láyé gómìnà tó lọ, wọn wọ 200, kò wà effective. Inú mi dùn pé Amítóní Ṣítù wọn empower wọn nígbà tó ń ṣe Àmọ̀tẹ́kùn, ó wà bíbá. Èkìtì náà pọ̀ lọ títí, but Ọ̀yọ́ State and Ondo State, wọ́n mú project yẹn ní wọ́n mú dáadáa, wọ́n náwó sí dáadáa. Ọ̀yọ́ State and Ondo State, ó dùn mí pé gómìnà Ọ̀yọ́ State kò rọ́nà wá sí ìbàlẹ̀. Ó dùn mí gan. Wọ́n ìjókòó gbogbo kí ní ẹ̀mọ́ rò kò dẹ̀ kí rán díjì Àmọ̀tẹ́kùn ẹ̀ wá bíbà yìí. Ó náwó sí Àmọ̀tẹ́kùn yẹn dáadáa. Àsàkùnà àkọ́bá yìí kù tẹ́ sí Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State, the first salary ẹ̀ ₦70,000 ni. Ìyẹn gómìnà Ọ̀yọ́ State. Ondo State náà ṣe dáadáa, àpẹẹrẹ làwọn ọba fi ń yìn wọ́n lónìí. The source of those projects kò lọ́wọ́ ń bẹ̀. Àwa ń sọ̀rọ̀ wípé báwo la fẹ́ yanjú ọ̀rọ̀ àwọn ajínigbé yìí? Kábíyèsí Agbèrò, ọ̀rọ̀ security kọjá gìrìwó. Ẹni tó bá gbé gìrìwó security á ṣẹ̀wọ̀n. Tí o bá fẹ́ bẹ̀rẹ̀ security, tó bá lọ torí wọ security state government, tó o bá ní approval state government àbí local government chairman, ènìyàn á rí ẹ̀wọ̀n he. Àwọn náà ti lo gìrìwó rí ní OPC ìyàlá bá bẹ̀. Nǹkan tó pa orúkọ OPC jẹ́ tèmi eléyìí tí àti ìlú ilé mú ọ̀rọ̀ security bá ṣe ilẹ̀ Yorùbá láìgbà fún àwọn gọ́ọ̀mẹ̀ntì. Ìdí ni pé ìdí tó wá jẹ́ pé ìjókòó ẹ̀yìn lọ́ba lọ́ba èyí ó wúlò. Ìpàdé èyí yìí ó wúlò. Tí ẹ bá mark pressure lórí àwọn gọ́ọ̀mẹ̀ntì wípé àbí àwọn social cultural group tó wà nílẹ̀ Yorùbá, ẹ empower wọn kan complement effort àwọn security agency yìí, a máa achieve a lot. Ìwọ́n á jẹ pé kẹ́kẹ́ nìkan pé ó kàn lọ wọnú inú gbé Èkìtì tí ò gbé Èkìtì. Ẹnì kan ò lè wọnú gbé Arígidi mọ èmi tí mo jẹ́ parígidi mo ti wá. Ẹnì kan ò lè wọnú gbé Ìkàrẹ́ tó èmi tí mo wá láti Ìkàrẹ́. Mo fẹ́ ṣàkíyèsí sí fídíò kan tó jáde láìpẹ́ yìí. Mo rò pé àwọn ọlọ́pàá ti mú kan nú àwọn tó ṣètò tí ó bà wá níjẹ́ lórí àwọn lọ́ba lọ́ba yìí. Nígbà tí wọ́n interrogate ẹ̀, wọ́n wá ní ìbọn mélòó lẹ ní? Ó lé AK-47. Ẹ̀yin mélòó lẹ máa ń ṣe operation yìí? Ó ní mẹ́sàn-án. Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ẹ̀yin mẹ́sẹ̀sán orúkọ ọlọ́dún kan ní AK-47 mẹ́sàn-án làwọn náà ní. Àwọn tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wá sọ pé níbo lẹ máa ń fi ìbọn yẹn sí? Ó ní inú igbó kìjì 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 ní, kì í ṣe inú ìgboro. Táwọn bá fẹ́ lọ ṣe operation, àwọn á lọ kó ní amórí wọn ní igbó, wọn á operate àti dàgbà síbẹ̀. Ibẹ̀ ni màá ti suggest fún àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn náà, wọ́n gbọ́dọ̀ lọ ní Forest Department of Àmọ̀tẹ́kùn.
Kì í ṣe pé ẹ kò kó uniform sí ara tẹwà ní ìgboro nìkan. Àwọn tó wà ní abúlé nínú gbogbo wọn, forest ní ẹ lọ recruit wọn. Wọ́n wá jẹ́ forest department of Àmọ̀tẹ́kùn. Tí a bá ti lè ní forest department of Àmọ̀tẹ́kùn, ẹ̀ẹ́ni pé wàhálà àwọn Fúlàní tó máa ń pè láti inú kó wá síta yẹn á dínkù díẹ̀. Tí ẹ bá gbọ́rọ̀ kábíyèsí ọba Alára, ẹ̀rí pé pípa àwọn ọba yẹn ó wà highly coordinated. Nígbà tó àtàkùn ọba mẹ́ta, èèyàn kan èsì méjì méjì wájà. Kábíyèsí Alára ó ní ọba táwọn ọjọ́ máa ní synergy tó wà ní Kwara State táwọn máa ń ṣiṣẹ́ papọ̀. Kò sínú àwọn tó ń lọ tó fi pa méjì ní mẹ́ta. Wọ́n wá padà after ọjọ́ 4 tó ṣe ti ọba Èkìtì, wọ́n wá ti lọ kọ́ ọba kẹta ní Kwara State. Tẹ̀wọ̀n pé wọ́n mọ̀ọ́mọ̀ plan láti pa àwọn ọba wọ̀nyẹn ni. Ọmọ Yorùbá, ẹ fúnra o. Ẹ má yẹ ká máa fi bí sólóore o. A ní láti múra gidigidi. Agbádá rẹ̀ wọ̀ kì í ṣọ̀lẹ o. Ó yẹ kí kábíyèsí ọ̀nì mọ̀ pé agbára tí ààrẹ wọ̀ kì í ṣe ọ̀lẹ o. Wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tó ní ọmọ ogun jù nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó ní 10% ọmọ ogun tí mo ní o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kábíyèsí. Lẹ́yìn ìgbà tí mo di ààrẹ tán, mo wá kó gbogbo àwọn ẹgbẹ́ security outfit, gbogbo ogun wọn jọ. Mo kó àwọn hunters ọ̀nà mẹ́rin pele mẹ́rin, mo kó wọn jọ. Mo kó àwọn vigilante, mẹ́rin ni wọ́n, mo kó wọn jọ. Mo kó àwọn àgbẹ̀kọ̀yà, mẹ́ta ni wọ́n, mo kó wọn jọ. Pẹ̀lú ẹgbẹ́ méjì kan pẹ̀lú OPC tó jẹ́ taxi organization. Àwa name group yẹn ní Southwest Security Stakeholder Group. Àwa kọ lẹ́tà sí gbogbo ẹ̀yin ọba láyé. A lè tẹ́lu lẹ́ẹ̀kan, ṣùgbọ́n àwọn organisation tá a sọ yìí, ẹ lọ pè wọ́n kí wọ́n ṣe community security network ní ìlú yìí. Ó dẹ̀ pé àwọn bàbí mẹ́ta ló ti sọ̀rọ̀ community police, torí community police ọlọ́pàá informant ni o, informant lásán ni o, kò lè múlẹ̀ o, kó kò máa fọ informant ni o. Community security network in each your community. Ààrẹ ò lè máa kò máa rìn káàkiri gbogbo ìlú láì gbà àdúrà ní ìgbúdọ̀ dérú kò báyìí institution báyìí kí wá ṣe nǹkan kẹ́yìn ọba wá ní ààrẹ ó dẹ̀ mo fi ó dẹ̀ tẹ òfin mọ́lẹ̀. Mo gbọ́dọ̀ tẹ̀lé due process débi pé tí bá máa ṣe nǹkan wáyé mi. Mo tún wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí kábíyèsí ọmọ lọ́wọ́ sọ, inú mi dùn. Mo ní this is a king with ideology. Wọ́n fọ́ sí wẹ́wẹ́ federalism. Tá a bá ṣe federalism, true federalism in Nigeria, we are deceiving ourselves. Ṣé ní gbogbo community security yẹn, ibú Àmọ̀tẹ́kùn tí ò bá ti state police, à ń tọ́ra wá jẹ́ ni. Àmọ̀tẹ́kùn is supposed to be a state police. Tí Àmọ̀tẹ́kùn bá jẹ́ state police, community police gbọ́dọ̀ wà. There must be a check and balances between different security structures. Tá a bá ti padà sí region, tó bá gbé federal, state and local government láì wà lórí ẹ̀. Kí federal police remain federal police, kí state police wà, kí Àmọ̀tẹ́kùn kò di state police, kí àwọn ọba wá recruit àwọn èèyàn fún local government chairman, kó wá ní community policing. Bí ọ̀rọ̀ security ṣe lè work nìyẹn. Ilé mẹ́ta kọ̀ọ̀kan pè mí láì lọ́wọ́ ìjọba ní pé torí pé mo lọ́mọ ogun. Ìbá Gani Adams bàbá ẹni á ṣẹ̀wọ̀n. Á ṣẹ̀wọ̀n, á lọ kéré máa ń dé. Torí láàárín wa, olè gbé olè gbà wà nílẹ̀ Yorùbá. Ọlọ́pàá lórí ẹnìkan tó bá pa during the operation, ẹni ẹyọ kan tó bá pa tí ò sí approval governor ń bẹ̀. Wọ́n fẹ́ kó bá kàn send lẹ́tà sí ẹni. Wọ́n á bẹ̀rẹ̀ interrogation lórí murder